Ìyẹ́sí Ọ̀tà. Bàbá, tá a bá sọ nípa àmúbọ́ àbí ogun ìdílé méjì náà, afẹ́kẹ́yọ kẹfà fojú méjì náà ni o. Kí ni wọ́n pè lámúbọ́? Ẹlòmíà ní àwọn ní àmúbọ́ ọkùnrin, ẹlòmíà lóun ní àmúbọ́ aya, ẹlòmíà ó lè má lóṣù 2 ní ibi iṣẹ́ àti ṣé àti lé ń bẹ̀ àbí kó nǹkan kó mẹ́ fún rẹ̀. Kí làmúbọ́? Kí sì ni ogun ìdílé?
Ẹ kú déédéé wòyí o, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ mi. Orúkọ mi ní Sẹ̀san Adéwùsì tá ń tọ́lọ́run, àbọ̀ olóyin kan, àbọ̀ olóyin original tí mò ń gbé Yẹ̀sí Ọ̀tà ní Bàbá Olóyin bus stop, Bàbá Olóyin bus stop, Yẹ̀sí Ọ̀tà. Tẹlifóònù nọ́mbà mi 08054749455. Lẹ́ẹ̀kan sí, 08054749455. Lórí ọ̀rọ̀ tẹ́ béèrè ńlá ni. Ṣe rí àmúbọ̀ ọkọ o, àmúbọ̀ aya o, ogun òdílé o, wọ́n jọ rìn papọ̀ náà ni.
Ọmọ ìyá ni wọ́n.
Ọmọ ìyá ni wọ́n. Ṣe rí ogun òdílé gangan ló ń fa gbogbo ẹ̀ jù. Ẹ gbọ́rọ̀ mi?
Àgbọ́yé.
Ṣe rí ẹlòmíì, wọ́n fi ẹ̀mí kí sunlé àná, wọ́n fi ṣe obìnrin míì.
Ẹ̀mí kì í sunlé àná.
Ẹ̀mí kì í sunlé àná. Kódà tó bá fẹ́ Dangote, kò ní lọ́sẹ̀ kan lẹ̀.
Ẹ̀mí kì í sunlé àná.
Sẹ́nà kó ló jẹ́ bá ní àbẹ́yẹ.
Ẹranko ní ẹ̀mí. Ṣe rí ẹ̀mí yóò dàbí ọ̀kẹ́rẹ́ ni. Ẹ̀mí bí ọ̀kẹ́rẹ́ ló ṣe rí, ẹranko ni. Ṣe rí, tẹ́ ẹ bá rí ilé ẹ̀yìn sí, tẹ́ ẹ bá rò pé ẹ ti rẹ́mì, tẹ́ ẹ bá débẹ̀ lọ́la, ẹ̀yìn bá ń bẹ̀ mọ́. Ẹ bẹ́ẹ̀ lọ àwọn tó bá jọ̀dẹ ẹ̀mí yẹn, wọ́n mi ń pè jáǹkán, ọjọ́ ọ̀kẹ́rẹ́, kì í sun ilé àná. So tẹ́yìn ká bá ṣe wedding tí wọ́n ń ṣe lọlé ọkọ báyìí, nígbà tí ọbẹ̀ lóṣù 3, yóò kúrò ń bẹ̀, torí wọ́n ti fi ogun sí láà pé ẹ̀mí kì í sunlé àná.
Yóò mọ kú omi kan bọ́ síbòmí yìí.
Ẹ bá ń gbọ́ lọ́kọ mẹ́jọ òun ni. Sẹ́ẹ̀rì, ẹ̀mí kì í sunlé àná. Ẹlòmíì ń bẹ tó bá rẹ́ǹtì ilé, owó rẹ̀ ò ní tí ì tán, landlord ó pè jókòó ni pé ìwà rẹ̀ ọ̀bá tí wàá mú tí wàá ń bì mú.
Ọ́ fi lé ilẹ̀ o.
Ó fi lé ilé o. Owó rẹ̀, Ọlọ́run ṣe mi ọ̀gbàjọ owó ọdún kan lọ. Tó bá ti lóṣù 4, tó bá parí, mo fún ẹ láàyè ń dá gbogbo owó ẹ padà fún ẹ.
Fún mi láàyè.
Kọ́ lọ rẹ́ǹtì ilé mi. Ṣé ẹ wá rí, tó bá jẹ̀bi iṣẹ́ ló bá wà, ọba àmọ́ forí ṣe fọrùn ṣe, ọ̀gá ò ní gba tiẹ̀ ní o. Ọ̀gá ò ní gba tiẹ̀. Tó bá kú òǹbi iṣẹ́ yẹn, yóò tún tètè ríṣẹ́ o. Tó bá ti kú òǹbẹ̀ báyìí, á tún láti pè mí lé iṣẹ́ kan, yóò bá tó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ ńbẹ̀. Tẹ́ ẹ bá rí, tẹ́ ẹ bá ní báwo ni mo tẹ̀ fẹ́ wá bí iṣẹ́ kan, mo fẹ́ wẹ́ wájọ́ kan, ìrìn mi máa ń jẹ mọ́ CMS. Á ní kíni mo ti kú òǹbẹ̀, iṣẹ́ kan mo tún rí ìlú péjú. Àmúbọ̀ṣẹ́ òótọ́ nìyẹn o.
So àmúbọ̀ṣẹ́ náà wà.
Àmúbọ̀ṣẹ́ wà. Tó bá débi iṣẹ́ wà lẹ́tàlẹ́, wọn ò ní gba tiẹ̀, yóò máa ní ọ̀tá láàrin ọ̀gá, láàrin ọmọọṣẹ́. Bàbá làbá bọ̀ fúnra ẹ̀ ní ó bínú jọ kan ní ọ̀bà pé òun ò ṣiṣẹ́ mọ́, ẹnìkan ò ní dá dúró.
Tí ò ní wá mọ́.
Kò ní wá bí iṣẹ́ mọ́. Àmúbọ̀ṣẹ́ nìyẹn. Tí ilé wọ́n sọ pé yóò máa pààrọ̀ ilé ni. Owó tí landlord bá tún ní kó tún kókó nílé kan tó lọ́dún kan méjì, tí wọ́n tún lé mẹ́ta ní ọmọ ọdún 3 wá, kó o sanwó commission, kó o san agreement, èèyàn ní balance. Ogun òdílé náà ní gbogbo ẹ̀.
Ogun ìdílé ni.
Ogun ìdílé náà ló ń bí gbogbo yẹn. Bẹ́ẹ̀ ni, ogun ìdílé ló bí. Ẹ pẹ̀lẹ́, bẹ́ẹ̀ ni.
So ara àmúbọ̀, ara ogun ìdílé ló bí àmúbọ̀.
Òun ló bá mú bọ́.
So àmúbọ̀ ni.
Ṣé ẹ wá rí tọkọ tọbìnrin mi ń bẹ, Bó tilẹ̀ kó fáìn tó, kò ní rẹ́ ni pé kó fáìn bí egbin.
Bẹ́ẹ̀ ni. Ọkàn máa ní àǹtí fine.
Tí a bá wá pè é, tó bá wá wọn lọ lọ́ọ̀ kìíní, ẹ̀kejì, ẹ̀kẹta, níjọba tó padà dé, ẹ má sì lẹ́fun fúgẹ́ yẹn mọ́, omi fẹ́ rí mọ́.
Á ti rùn sẹ́ni yẹn.
Yóò rùn sẹ́ni yẹn. Wọn ò tí ì súnmọ́ o. Omi ìwà ń bẹ tó yẹ pé bí wọ́n bá tiẹ̀ ti gorí ẹ̀ tí wọ́n súnmọ́ ni wọn ò ti fẹ́ rí i mọ́. Tó bá jọ́kùnrin náà ni, tọ́lẹ́mì bá ti lè bóbi sọ̀rọ̀, tó bá ti lọ sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀, mo mọ̀ rí ọmọ kan, tèmi fẹ́ mi báǹkì ló ti ń ṣiṣẹ́, ẹjẹ́ àjọ lọ kíjọ kan kẹ́ni kan jẹ́ bá débẹ̀ báyìí, tí wọ́n bá pè jáde, kẹ́mi ìwọlá wá rí èmi mú mi ọmọ yìí yóò sọ̀rọ̀ sí wọn ní tí ó yẹ̀yẹ́ ni yẹ. Ẹjọ́ à ń rí kọ́ lówó ẹjọ́ ó rùn sí ẹ̀kọ́ tẹ̀kọ́. Bẹ́ẹ̀ ni a wá sọ pé mi ò mọ̀ ríṣẹ́, obìnrin tẹ́ ẹ ti bá sọ̀rọ̀ ríṣẹ́ tó ti gbà, ó ti jẹ́ yín hò.
Níjẹ́ ẹ bá mọ̀ ọ̀rẹ́ ẹ̀yin lọ, mo tún sọ, tẹ́ ẹ bá mọ̀ ọ̀rẹ́ ẹ̀yin lọ bá, tẹ́ wá lọ kí, ńgbọ̀ bá yọjú sí yín, yóò kó ọ̀mọ̀ ẹ̀ mọ́. Àmúbọ́ nìyẹn.
Á dìnnà èèyàn.
Yóò dìnnà èèyàn, bẹ́ẹ̀ ni.
Àmúbọ̀ tọkùnrin nìyẹn o.
Àmúbọ̀ tí ọkùnrin nu o. Tóbìnrin, ẹni tó ti ń promise ẹ̀ náà pé àbá òní kíní kan, wedding lè kọ̀sẹ̀ 2, ó lè kóṣù kan, yóò pé mu tiẹ̀ ní interest mọ́ ni.
Yóò wá jálẹ̀.
Ẹ tí ìrìn àtọkọ̀rọ̀ àńjọ wedding gangan ni. Obìnrin fẹ́ ya wèrè jọ yẹn níjọ wedding gangan.
La ilaha illallah. Òyìn náà lára ogun náà.
Ogun ìdílé ni. Àwọn ìyàwó olójú fẹ́ tò ló wá bẹ́ẹ̀, ìwọ nìkan ló ṣe wedding láàrin wa. Ọmọ alágbájá lọ, wọ́n fún lóyún ni, ọmọ tàmọ̀dún kọ́sẹ́ kọ̀ọ̀kan délẹ̀.
Wọ́n á fẹ́ ṣe tiẹ̀.
Ìwọ fẹ́ ṣe wedding, wá ń pe gbogbo family, ayé wa yọ, wá ń wọṣọ funfun jù. Ó lè jẹ́ reception ni wọ́n lọ tí nǹkan kò ṣẹlẹ̀. Yes, àmúbọ́ náà ni.
Lọ̀rọ̀ wa dàrú.
Òun náà fi jẹ́
Tó bá rí báyìí sà, kí ni ọ̀nà téèyàn máa ń gbà tí èèyàn á fi bọ́ lọ́wọ́ ìdá àmúbọ́ iṣẹ́, àmúbọ́ ọkọ, àmúbọ́ ọ̀rẹ́ gan, Àmúbọ́ ohun rere generally?
Àmúbọ̀ ohun rere. Ẹlòmíì kò gbé àìsàn nǹkan rere rí.
Ẹ ṣe ẹlòmíà ni wọn congratulate orí láyé. Obìnrin kan pè mí níjẹta, ó ti wọ 50, ó lóun ọ̀lọ́kọ.
50 years.
50, kò tí ẹ̀ rẹ́ni ṣe sí rí.
Wọ́n tẹ wọ́n náwó ẹ̀rí.
Gẹ́ẹ̀ kan wá bí last week, tẹ́ bá bó ṣe fine, ó lẹ́nìkan tí ẹ̀ pé orí pé how are you, tó ń bá dẹ̀ rẹ tó ń like, tó ń bá sún súnmọ́, tó ń ra nǹkan fún a ní sóun lòun àtúnṣọ fún pé ó tún yánu ẹ, a ní ṣé kò yé wọn ni, a ní wọn ní bóun sọ nǹkan tó jọ mọ́.
Kò fine ni.
Ó fine o, ó fine tó wà pa. Àmúbọ́lá pé ogun ìdílé la pé èsì ló yọ owó mi.
Ọmọ mú ṣèyàn ni.
Wọ́n fi ń ṣe èèyàn, wọ́n fi àmúbọ́ ṣe èèyàn, promise and fail.
Wọ́n mọ̀ jálẹ̀ ni.
Bẹ́ẹ̀ lómi bá ra lè lọ́nà 10, wọ́n mọ̀ gbalẹ̀ rẹ̀ ni.
Lára àmúbọ́ náà ni.
Ara àmúbọ́ náà ni.
Àmúbọ̀ rere nìyẹn o.
Àmúbọ́ rere yẹn. Ẹ tí rẹ̀ tí ó ra mọ́tò, yóò sanwó mọ́tò, tọ́ba kú rẹ̀ kí wọ́n gbé fún un, wọ́n lọ gbé fẹ́lòmíì.
Àmúbọ̀ rere.
Àmúbọ̀ rere nìyẹn.
Àwọn aláwọ̀ adẹ́wọ́ ẹ̀ padà fún owó náà tó bá lè padà fún wọn, ṣé kélekèlé ni?
Kélekèlé ni wọ́n sọ fún mi. Àmúbọ̀ rere nìyẹn. Ẹ tó fẹ́ làájì nǹkan tó jẹ́ pé wọ́n gbowó lẹ̀ tí ò ní bọ́ sí.
Ájì ta lóore lọ tó dé yìí, tó lọ tó dé, ẹlòmíì wò ní rí lọ.
Bẹ́ẹ̀ ni.
Àmúbọ̀ rere náà nìyẹn.
Àmúbọ̀ ni.
Ẹ sà máa ní bẹ́ẹ̀ ká lọ sórí àwọn obìnrin tẹ ló fà yẹn, wọ́n máa ní omi inú wọn pé ọmọ ẹlẹ́gbẹ́ tán jẹ́ ǹjẹ́ kan rọ́kọ fẹ́.
Ọkọ wà lọ́rùn Tọ̀run ní òjẹ́ kíta yóò dúró pẹ̀lú ẹ̀.
Ọkọ ọ̀run. ló ń di tayé lọ́wọ́.
Èmi gbà yẹn, ṣùgbọ́n yẹn ní solution. Mo kọ́ ọmọ ṣẹ́ kan lórí YouTube mi, kí ni show last week. Tí obìnrin bá mú àmúbọ̀ ẹ̀yìn ọkọ àbí ọkùnrin ó má àmúbọ̀ aya, tí wọ́n bá ṣèwádìí ẹ̀, tí wọ́n bá rí wípé ọkọ ọ̀run ló ń dà láàmú, ìyẹn lájò. Ọkọ ọ̀run kò ní fẹ́ kíyàwó ayé kó lọ́kọ, tó bá lọ́kọ gan lè má jẹ́ kó bímọ. Ìyàwó ọ̀run yóò máa dààmú ọkọ ayé, kò ní jẹ́ ó rí ṣe, yóò mú ayé nira fún un sódà kíyàwó ayé má bàa gbádùn rẹ̀. Mú kọ́ wọn ṣe kàn wípé kí wọ́n wá ìgò funfun, kí wọ́n wá kó òkúta, kí wọ́n sínú wọn sọ́nú ìgò funfun, kí wọ́n rọ́ mi sí, kí wọ́n máa mú.
Akọ òkúta.
Akọ òkúta kékeré Pẹ̀lú ìgò funfun.
pẹ̀lú ìgò funfun. Wọ́n á rọ mi sí bámbám.
Kí wọ́n rọ́ mi sí kí ẹ̀ máa mú ìpéke o, ìgò tó transparent, ìgò tó Bẹ́ẹ̀ ni, kó wá da, kó rọ́ mi sí, kó sọ òkúta
Ìgò funfun. Irú ìgò lọ́ọ̀dù.
Akọ òkúta.
sí. Akọ òkúta.
Mélòó?
Ẹyọ kan ti tó. Kọ́kàn rọ àmì díẹ̀ díẹ̀ báyìí, kó mú mi ẹ̀ láàárọ̀, kó mọ́ mú mi ẹ̀ lálẹ́ kó tó sùn. Ọkọ ọ̀run ò ní wá mọ́ ni. Obìnrin kan sọ fún mi pé ọkọ ọ̀run yọ̀ lẹ́nu débi pé lọ́sàn-án gan ó wá ń bò òun lò pọ̀. Ó ní tó bá dé báyìí, tó ń bá ń dáná oúnjẹ lọ́wọ́, tó ń bá ń dáná oúnjẹ lọ́wọ́ ní kíchìn, ó ní yóò dẹ̀ ṣe òun, oorun yóò wá kún òun. Tó ń bá wọ yàrá báyìí pé kọ́ kàn rẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀ wà ní mò ń ṣe ẹ̀wà sì máa lo 1 hour 35 minutes. Ó ní tó bá ní kó sùn fẹ́rẹ́fẹ́, nígbà wọn bá jí báyìí, ó ti wọlé, ó ti jáde. Ó tí bá wá ń lọ, tó bá ń so ṣòkòtò ẹ̀, lòun ò wá ta jí, ó ní ọ̀gá gàǹdò báyìí ni.
Ló tó ń rí.
Ó ń rí.
Pọ̀nyánpọ̀nyán.
Lọ́sàn-án gan. Ńgbọ̀ kan sọ ẹ̀ tilẹ̀kùn nígbà míì bẹ, tọkọ òun ò sí lé o, ó lóun ti tilẹ̀kùn ta, òun tilẹ̀kùn àbáwọlé, òun dẹ̀ ti kíchìn, òun nìkan lòun wà lé. Ó lọ́sàn tó ń bá sùn bá ní ó ṣe oorun yóò máa kun òun. Ó láìmọye ìgbàlẹ̀ wà ń jóná lórí iná, tírẹ́sì ń jóná. Tọkọ òun bá dé báyìí náà, ó fẹ́ sunlé iná, ẹ̀wà ló ti jóná yìí, gàrí kínní ló ti jóná yìí. Ó ní kò ní í ṣe é sọ wípé ọkọ òun kan bá òun lò Torí ìyàwó gan Kò ní lè sọ fọ́kọ pé ọkọ ọ̀run mọ̀ ń bá mi lò pọ̀.
Ara bí ti wá.
Ìyẹn mọ̀ fura pé àbísẹ́ mi tí ọ̀lọ́ déédéé mọ́ kọ́ mọ̀ jẹ́ tù rẹ So ọkọ náà ò ní sọ fún ìyàwó wípé ọkọ ìyàwó ọ̀run ń dèmí náà láàmú o, lọ́jẹ́sẹ̀ mi rí báyìí o.
Ló ti wá.
Ọkùnrin kan máa rí pàǹtí ẹ̀ tí ó tutù gbalẹ̀ bá mọ́ ni.
Ara àpẹẹrẹ ìyàwó ọ̀run nìyẹn.
Ìyàwó ọ̀run ni ẹ bá lò pẹ̀lú ojú oorun. Kò sọ bẹ́ẹ̀.
Ó sì lè gbé fèsì ẹ̀ tí èèyàn mọ̀ wá.
Mi gbọ́.
Ó lè gbé fèsì ẹ̀ tí èèyàn mọ̀ wá bí.
Ó lè gbé wá.
Ìgbà míì wọ́n á gbé obìnrin wá fún yàn.
Ó lè gbé wá, arúgbó ló gbé wá gbà mí.
Abẹ́rẹ́ tó Pupa dáadáa.
Ẹgbà mi ẹ̀tẹ̀ ní fọ́tò ẹ̀ kankan, ẹ̀ kàn jí lẹ́rìí pẹ̀ dáadáa.
Ẹ̀rí pé
Èyí ó kàn ní ká kí ló ṣẹlẹ̀, ẹ̀ kàn wọ ara yín báyìí.
Àdánwò wa lè ń fà fún ìgbésí ayé irú ọkùnrin bẹ́ẹ̀.
Ó fa àdánwò mẹ́wàá. Ẹlòmíì tó bá ṣe báyìí mọ́júmọ́, tó bá fẹ́ lọ wẹ̀, ọṣẹ tí ń lò, ọṣẹ àjò, yóò tún lọ fọ́
Ó ti gbàgbé.
Lọ tọwọ́ bọ̀ ọ́.
Kò ní lọ wẹ̀ pẹ̀lú ọṣẹ, kó lọ wẹ̀ pẹ̀lú kàìkì àtọ́sí òyìnbó, kó wẹ̀ ẹ́ dànù tán, kó tó tún lọ tó wẹ̀ wẹ̀.
Wọ́n ti gbàgbé á kọ̀ lọ mú ọṣẹ àjò ni.
Aṣọ àjò yóò bá tó lọ tọ́ bọ̀.
Ó tún bà yẹn jẹ́.
Yóò bá jẹ́ ni ọṣẹ. Ó lè jẹ́ torí yẹn náà nìyẹn fi wá lóru ẹ̀ bí ọ̀pọ̀ ń wẹsẹ̀ lọ́la. Tó ń bá ti ń tẹ̀lé ọ, tó o gbádùn ayé ẹ, ayé ti ìyàwó rẹ tó fẹ́ lé nǹkan yẹn dáa náà ni. So ọkọ ọ̀run á disturb ìyàwó ọ̀run, ó disturb.
Bàbá.
Kò ń ṣe gbogbo ẹ̀ lẹ́lẹ́gbẹ́. Ọkọ ọ̀run ọmọ dá wàhálà lẹ́ fún.
Ọkọ ọ̀run gan, ibo la ti ń kù?
Àti pé ṣé gbogbo wa náà ní ọkọ ọ̀run?
Gbogbo Àwọn tó bá fine, tó bá fine, tó bá pupa máa ń ní ọkọ ọ̀run.
Gbogbo wa náà la níyàwó ọ̀run.
Ẹ ṣe, ẹ ṣe, ìbéèrè tẹ béèrè dáa. Kò ń ṣe gbogbo wa la ní ọkọ ọ̀run.
Àbí ìyàwó ọ̀run.
Báyà ọ̀run.
Gbogbo wa kọ́ la níyàwó ọ̀run. Kò ń ṣe gbogbo èèyàn ló ní, èèyàn díẹ̀ ló máa ń ní. Ṣé bí ìyàwó ọ̀run yẹn náà ni pé nígbà tá a wà lọ́hùn pé kò sáfẹ́ fi wá lẹ̀, àbí?
Bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n.
Torí ibìkan láti wá.
Ibì kan láti wá. Ṣùgbọ́n ẹlòmíì bẹ́ẹ̀, ńgbà tá a ti bí mi tí wọ́n ti lọ sí placenta mi bí ọmọ mi, wọ́n yẹ kí wọ́n ti ṣe pẹ̀lú ẹ̀ náà. Èwo la láyàn mọ̀ tí ó tún wá láyàn lé, tí ó tún máa disturb mi?
Tó máa dààmú èèyàn láyé.
Kálukú ti bá tiẹ̀ lọ.
Kọ́ bá kálukú bá tiẹ̀ lọ. Níjọ́ wọ́n ti ṣe bí ọmọ àti ṣe ìbímọ wọn ló dé tó máa dààmú mi. So bí yẹn ṣe jẹ́ láàrin yẹn ni wọ́n tẹ̀lé lómi wá tó máa tún romọ́ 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 ni. Ẹ rí i pé gbà mí ń bẹ, obìnrin mi ń bẹ, ẹ rí rí o, bẹ̀tẹ̀ ẹ bá jọ wọ mọ́tò tí ẹ bá rí báyìí.
Ara rẹ̀ pé bí a ti pàdé níbì kan rí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ẹ ti like ẹ̀. Sẹ́tẹ́ ẹ bá ti ń wò òun náà máa wò yín lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ méjèèjì ó ti like ara yín, ẹ dẹ̀ ríra rí o.
Kí ni ìtumọ̀ yẹn?
Ẹ mọ̀ra rí náà ní lọ́rùn.
Lọ́wọ́.
Níbì kan.
Nígbà débi ẹ ti separate, òun ti wá ẹni ọkọ ọ̀run yẹn, ẹ̀ ń wáyé, òun ò wáyé tiẹ̀ ni.
Níbì kan.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé òun sì wà láyé, tó bá wà bí ẹ ọkọ ọ̀run, ìyàwó ọ̀run yín, tó ẹ pọ́ lọ́run ti jẹ́ kẹ́nìkan ti bí ẹnì pàdé mọ́. Ṣùgbọ́n ẹ kà wá rí jọ́ mi, tẹ́ bá kà lọ patí àbẹ́ lọ bìkan, tẹ́ bá kà sọ báyìí, obìnrin mi báyìí, tẹ́ bá kà rí báyìí lẹ́sẹ̀kẹsẹ̀, ó lè má fáyìn o, lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìfẹ̀rẹ̀ arágàbò yẹn.
Ara gàbò yín ni.
Ẹ máa yẹn pé àmì rẹ̀ mọ́rí tẹ́lẹ̀ o.
Ẹ máa rí olóòdẹ like yín. Ó lè jẹ́ patí lẹ́tí pàdé, yóò máa ṣàfù yín, yóò máa pè ọ̀dọ́ yín, yóò máa pé Yóò máa rẹ́rìn wíníwíní.
A máa rẹ́rìn wìnìwìnì.
Sẹ́gẹ́tì mi, ẹ ríra rí o, sẹ́bẹ̀ ṣe ti like ẹ̀ ń àwọn pé kíníkan love at first sight.
Sight, bẹ́ẹ̀ ni.
Yóò ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Bẹ́ẹ̀ ṣe wò tẹ́ sí like lónà tí like lẹ́sẹ̀kẹsẹ̀. So tẹ́ ẹ bá jókòó nú mọ́tò èrò, tẹ́yìn wá báyìí, tẹ́yìn wá báyìí, ẹ̀yin ọmọ gbàdúrà kéèyàn bọ́lẹ̀ lápá bí kẹ́yìn lọ jókòó bẹ́ẹ̀, òun náà máa gbàdúrà pé kọ́lọ̀ jẹ́ nìkan dìde lẹ́gbẹ̀ẹ́ ẹni yìí o.
Kí wá sẹ́gbẹ̀ẹ́ yín. Gbàdúrà.
Bàbá, ẹ jẹ́ kí n wá wọlé báyìí. Irú èèyàn báyẹn tí connection wa wá connect papọ̀, tá a bá fẹ́ ru ẹni bẹ́ẹ̀, kí ni wọ́n ṣe nínú ayé yẹn?
Kò ní sí wàhálà kankan.
Ó ṣeé ṣe kéèyàn kí ó ṣe ṣe kí ọkọ ọ̀run àti ìyá bákan bákan para pàdé kan fẹ́ra wọn láyé.
Ẹ padà láyé.
Tí a bá fẹ́ irú ẹ̀ là ń sọ yìí, tó bá jẹ́ pàtí kádàrá wọn náà, tó yẹ pé nǹkan kan ní ò jẹ́ kẹ́ ẹ pàdé, kẹ́ ẹ ti miss meet ara yín.
Ok, táwọn á para pàdé.
Tẹ́ ẹ bá pa, ah, ìfẹ́ yẹn máa serious. Ìfẹ́ kódà kéèyàn máa ń lówó, kóun lówó yóò fẹ́ yàn ní tí ó takú sí yàn lọ́rùn.
Torí pé a ti pàdé ní ọ̀hún.
Ẹ ti mọ́ra lọ́hùn.
A ti wà tẹ́lẹ̀.
Ẹ ti mọ́ra lọ́hùn ti pẹ́, ẹ ti mọ́ra tó bẹ́ẹ̀ ṣe ti rí i. Tó bá kódà tó bá jẹ́ ilé ọkọ ló bá wà.
Yóò kúrò mẹ́.
Ah, bẹ́ẹ̀ bá mọ́ra yóò kú òun bẹ́ẹ̀. Kò sí ní gbègbè ní kí n tọ́pọ̀ ẹ lè máa fún un.
Yóò kú ọmọ ẹ̀.
I'm telling you, àwọn èèyàn máa bu pé lùsí ní pọ́pọ́ ẹ ra mọ́tò fún un, ó ṣe ẹni tí ò ní nǹkan kan lọ́nà ọ̀fẹ́ á ní ẹni tó tẹ̀ mí lọ́rùn nìyẹn o. Á ní ẹni tó tẹ̀ mí lọ́rùn nìyẹn o.
Divine connection yẹn ló ń wáyé.
Bẹ́ẹ̀ ni, ó kàn lẹ́sẹ̀kẹsẹ̀ bíi magnet ni ó ṣe rí.
Bàbá, Bàbá, ṣó máa ń sábà wáyé bí ẹ̀ṣá àbẹ́ kọ̀ọ̀kan la máa ń rírú ẹ̀?
Ó ẹ̀kọ̀ọ̀kan ni, kò ń fi bẹ́ẹ̀, kì í sábà wáyé, kì í sábà wáyé.
Kì í sábà wáyé. Ìwọ tó wá ti ní ẹlẹ́gbẹ́, wọ́n á ní kò sẹ́ni tí ò lẹ́gbẹ́, gbogbo ara la lẹ́gbẹ́.
Ẹni wàrà lẹ́gbẹ́.
Ṣé lóòótọ́ ni?
Barrister kan fi kọrin, ọ̀nà tí ò lẹ́gbẹ́ láyé kò ní lẹ́gbẹ́ lọ́run.
Ẹ ṣé gbogbo ara la ní ẹni ẹlẹ́gbẹ́?
Gbogbo Gbogbo àná àtọkọ ni ẹlẹgbẹ́. Ṣé ẹ rí ẹgbẹ́ yẹn tí wọ́n máa ń sọ, wọ́n á ní Ẹgbẹ́ àbíkú wà, ẹgbẹ́ emèrè Ó wà.
Ó wà.
Sẹ́rí emèrè dẹ̀ rí, wọ́n máa ń sọ fáwa pé emèrè ni Ọkọ àjẹ́.
Ọkọ àbíkú. Ok, ọkọ àjẹ́, ok.
Emèrè ọkọ àjẹ́. Emèrè, àwọn kì í sábà lo oògùn, wọn ò ń sábà lo oògùn. Tí wọ́n fẹ́ dí pẹ̀lú yín nìsín, wọn ò ní dí pẹ̀lú yín, wọn ò ní léwé àtegbò, wọn ò ní ìdà tí máa pé ẹni o, mo fẹ́ dí pẹ̀lú ẹ o, ẹ màá lọ ilé babaláwo, màá lọ ilé Àṣẹ wà lá àjẹ́ gan bẹ̀rù èmèrè.
Àṣẹ yẹn wà lára tiwọn.
Àjẹ́ gangan wọ́n ẹ bẹ̀rù ẹlòmí, àjẹ́ ó bẹ̀rù èmèrè. Àjẹ́ ní agbára, èmèrè náà ní agbára, but àjẹ́ wọ́n ń gba àjẹ́ láyé ni. Ìyá ìyá mi ó pọ̀ fún mi, ọ́ mo tọrọ obì lọ́wọ́ ẹnìkan, ó mí sí Ó fún mi jẹ.
Ó fún mi jẹ. Ó sì ní alágbára ara yóò fò lóru.
Inborn power ó ní èmèrè.
Ó ní
Àmútọ̀run wá ní.
Wọ́n mú wá látọ̀run ni.
Ìyẹn mèrè.
Èmèrè, ẹgbẹ́ èmèrè.
Ẹlẹ́gbẹ́ ọmọ.
Ẹlẹ́gbẹ́ ọmọ. So wọ́n mú wá látọ̀run.
Eléèrè.
Eléèrè.
Àwọn ọmọ tó pè ní eléèrè.
Yes, wọ́n mú èmèrè yẹn wá látọ̀run ni. Agbára yẹn wọ́n mú wá. So tí wọ́n wà nílé, tí wọ́n bá kéré báyìí, tí àjẹ́ bá ń ṣe fẹ́ntàfẹ́ntà báyìí, wọ́n máa finish ẹ̀ ni.
Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lọ mi o.
Wọ́n á ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ya kí ni, ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ jẹ́ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, mò ń kìlọ̀ fún yín. Kí ló ṣe ìwọ ọmọ kékeré lẹ́nu kíní kan nígbà tá a máa ń rent ilé láyé ìjọ́un.
Yóò ṣe 10.
Yóò ṣe 25. Sẹ́rí gbà tá a máa ń rent ilé láyé ìjọ́un, tá a bá fẹ́ gbalé, tá a bá rí àwọn ìyá arúgbó nínú ilé, a kì í fẹ́ gbà. A máa pẹ́ àwọn àjẹpọ̀ nínú ilé yẹn. A mọ̀ pé tá a bá ti fẹ́ wọlé, tá a máa yàrá wo ló sílẹ̀, wọ́n lè ké bọ́sì kọta yẹn ni o, ọ̀ yàrá tó wà nọ́mbà 5 lọ́wọ́ ọ̀tún yẹn. Tá a bá lọ wò, tá a bá ti wá yọjú wo ẹ̀kúlé, tá a fẹ́ wo tọ́ílẹ̀tì, tá a bá ti rán ìyá arúgbó yẹn Náà mọ́ lẹ́rán, ah, a sọ fún kí àtẹ̀ká ni a ní lè gbà mọ́ o.
Tọmọ lè rán. Àwọn àgbàlagbà pọ̀ ń bí o.
Bẹ́ẹ̀ wá pẹ́ káwà tó mọ̀ yìí pé àwọn yẹn gan ò lágbára bí àwọn kéékèèké, tó jẹ́ pé àwọn ṣọ́ọ̀ṣì kan mi ń dákọ̀ wọn.
Ó yá.
Ẹ fi wọ́n lẹ̀, ẹ wọ́n dákọ̀.
Ó dà, ó dà.
Ẹ̀yin aláṣọ funfun, tí àwọn bá rí èmèrè inú ṣọ́ọ̀ṣì, wọn máa bọ́ ni. Torí náà ni wọ́n máa ń sábà gbé wọnú ẹ̀mí jù.
Iṣẹ́ tó bá jẹ́, ó máa ń mú yẹn dáadáa.
Ah! Tí wọ́n bá ń jíṣẹ́, so tí wọ́n bá ti rí èmèrè báyìí, wọ́n á láìkẹ́ kọ́ wà nínú ìjọ.
Bàbá, tá a bá ní èmi rẹ̀ gẹ́gẹ́ bí ìyàwó, àwa níbi girlfriend, òye wo ló lè ṣe fọkùnrin?
Ah! Bẹ́ẹ̀ bá ṣe dáadáa pẹ̀lú wọn, máa ń ṣoore púpọ̀.
Bí wọ́n bá tọ́jú wọn.
Tó bá tọ́jú wọn, tẹ́nìkan bá fẹ́ ṣe bíọ́bíọ́ síyàn, wọ́n á dí pẹ̀lẹ́ nìyẹn. Olófin jẹ́ pé àwọn fámílì ọkọ mi, wọ́n á hate ìyàwó mi nítorí pé wọ́n rí pálágbára ni tó dẹ̀ ń protect ọkọ ẹ̀, Tó ń gbọ́kọ ẹ̀ lẹ̀.
Tó ń gba bọ̀bọ́ yẹn lẹ̀.
So wọ́n wà gbógun sí i, wọ́n máa rẹ́rìn-ín. Sọ́njà ọkọ bá fẹ́ ṣe kíní kan, máa rẹ́rìn-ín pé ìwọ tó mọ nǹkan kan, pé ìwọ tó mọ mi mi.
Nǹkan tí mo mẹ́ fara gbà.
N tí mò ń bẹ́ ẹ fara gbà tó ṣe é sọ ọ́ta ni kí n máa sọ fún ẹ ọmọ pé ìyá kìnìún kan tí wọ́n ń pa gẹ́gẹ́ yẹn níbi tó mọ ló dùn mọ́ yẹn. So òun dọ́gba pòwe fún yín ni pé alágbára ni ìyá yẹn, ṣùgbọ́n ń bọ́wọ́ tó náà bẹ̀. So èmi èrò nídìí pé
Ẹ bá bí wọn lọ́mọ ńkọ́? Ẹ bá bí mèrè lọ́mọ.
Ah, ẹ bá bẹ́ẹ̀ lọ́mọ yẹn tó bá yẹn mọ̀ kọ́ yá mọ̀ tù wọ́n náà ni o. Wọ́n lè sọ ẹni tó ní ìdá aláìní wọn.
Bọ̀ Bàbá, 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 àwa ń gbọ́ mi lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ bá lé kíní ara ẹ̀ jáde, à ń gbé lọ sí mọ́ṣáláṣí, ẹ bá ka rúkìá kan, ṣó yẹ kí ó wáyé bẹ́ẹ̀, àbí ká fi ló yẹ jọ́mọ alágbára yẹn, ká wá bá ṣe bí ó ṣe lò positively?
Bí ó ṣe lò positively ní kéèyàn
Ká wá ká mọ́ gbà kúrò lọ́wọ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe ń pẹ́ ń gbà ẹ̀ ń gbà yẹn ń fi ń rí gbà ni. Ibi tẹ́ ẹ bá mú un lọ gan, wọn ní ẹjọ́ máa jọ́sìn bí ni wọ́n máa gbé wọnú ẹ̀mí ni.
Àwọn kan fẹ́ lò ó, àwọn kan fẹ́ lò ó.
Wọ́n máa ń lò ní agan ní ń wá ní àṣọ́ọ̀ṣì kan tá a fowó kọ̀bọ̀ láṣìírí.
Ká forúkọ bò wọ́n láṣìírí.
Àwọn lèmèrè làwọn láìkì. Wọ́n á
Àwọn kan tẹ wọ́n ń pa ọkọ ọ̀run, ṣé ọkọ ọ̀run ṣe pa?
Ṣé àwọn èmèrè?
Nínú àwọn wọn ní sẹ́yìn bá lọ́kọ ọ̀run pé àwọn lè bá yàn pa ọkọ ọ̀run tẹ́ pé yóò jẹ́ kí èèyàn ráyè ṣe. Ṣé lóòótọ́ ni? Ṣé èèyàn lè pa ọkọ ọ̀run ni?
Irọ́ ńlá la bá ń bẹ̀.
Irọ́ ni.
Ẹ pọ̀ kọ̀ ṣé ẹ ti rí táyé paná tó bá wà tó sí i.
Ìyá wa ló lé.
Ṣùgbọ́n wọ́n lè yà wọ́n.
Wọ́n lè yà Wọ́n lè yà
Káwọn ọmọ bá tiẹ̀ lọ.
Bọ̀ fake gan ló fẹ́ pọ̀ jù bí yíyà gan, àmọ́ yọ́n rí wọn yà lóòótọ́.
Wọ́n máa ń rí wọn yà. Ṣébí kan mo sọ fún lẹ́ẹ̀kan kan.
Bàbá lè yà wọ́n, àbólóyún lè yà wọ́n tó bá wá.
Agbára Ọlọ́run ni tí mo sọ fún lẹ́ẹ̀kan, bọ́ mọ bóbìnrin bá ń lò, ọkọ ọ̀run ó sà fún.
Yóò sá fún.
Tọkùnrin náà bá ń lò, ìyàwó ọ̀run ó sà fún.
Yóò ráyè ṣe.
Èyí ò ní ìdí pa àṣẹ̀ṣẹ̀ ń gbẹ́ bọ, à ń ṣe tutù nítorí ẹ̀.
À ń pa màálù, à ń pa àgùntàn.
À ń pa màálù, à ń ṣe tutù kí. So ẹlẹ́gbẹ́, wọ́n máa sọ fẹ́lòmíì pé mérè ni pé ó ti bímọ sọ́run. Sọ́dà tó bá dẹ̀ ti bímọ sọ́run, ó lè má bímọ sí Ayé.
ayé.
Ibi tí pọ́blẹ́mù èmèrè wà nìyẹn. Wọ́n lè sọ wípé ah, ó ti bímọ sọ́run, kò lè bímọ sáyé mọ́. Ẹlòmíì ń bẹ tó ti dá májẹ̀mú pé níjọ́ ìgbéyàwó òun lòún fẹ́ kú. Ìyẹn mèrè.
Ó lè jọ ọkùnrin, ó lè jọ obìnrin. Yóò sọ pé jọ́ tóun bá ń ṣègbéyàwó lóun fẹ́ Kó wọn ò kú.
Tó ń ṣe yẹn ńlá.
Ẹlòmíràn máa sọ pé àkọ́bí ìhun o, tóun bá ń bi lọ́wọ́ báyìí kó wọn ò kú.
Ṣé irú ẹni bẹ́ẹ̀ èèyàn lè mú irú ẹni bẹ́ẹ̀ mọ́lẹ̀ tí ò ní lọ?
Àwọn agbára Yorùbá náà ni wọ́n lò fún un.
Tí ó sì dúró.
Yóò sì dúró. Bàbá kan, àwọn tí wọ́n máa ń pè òṣoògùn, bàbá kan pòfẹ́sọ̀ ni. Ó wá ń bímọ, àbíkú lọmọ yẹn ń jẹ́. Ó bímọ mẹ́rin, tó bá ti bímọ yẹn yóò kú. Bẹ́ẹ̀ tó máa ń bá padà dé, yóò rí i pé ó dà ń pọ́ ọmọ tó kú ló tó padà wáyé. Àǹtí wa kan bẹ, nígbà tó wáyé wọn kọ ìlà fún un. Sẹ́yìn gbà tó kú tó wọn á máa padà bí, ìlà wà lójú ẹ̀.
Gbọ́dọ̀ wà látọ̀.
Lóòótọ́?
Lóòótọ́. Wọn ò tún ìlà kọ fún mọ́.
Èyí tó ti gbé lọ ló gbé padà wá.
Yes, ó ti dàgbà tọmọ ọdún 5 7 kó tó kú. Wọ́n nígbà tó kú tó á máa padà bí, ó tún gbé ìlà dé ni mo ò tún là kọ fún mọ́. Fún wọn fi mọ̀ pé Yes, incantation pé àbíkú wà.
Láyé yìí náà.
Professor wa ní ó wá lọ bá wọn, àwọn oníṣègùn wọn wá bá ṣe oúnjẹ kan, wọ́n ní kó so kọ́mọ ẹ̀ máa so máa ń dì.
Gbẹ́kúdè.
Gbẹ́kúdè. Ọmọ ẹ ó ti bí lẹ́ẹ̀kínní, ọmọ kú, ẹ̀ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin. Àwọn wá ṣàánú ẹ̀ pé bàbá kọ́yọ̀ ọmọ ìmọ̀mọ́ kú mẹ́jà ṣáájú fún ní wọ́n bá ṣe gbẹ́kúdè. Ọmọ bá tọ́ba ti ń jáde lọ, ọmọ ń so òǹdè yẹn mọ́ dì. Tọ́ba fẹ́ wẹ́ nìkan ló ń tu òǹdè gidi tí wọ́n ti so ká gbogbo ẹ̀ mọ́. Gbọ́ wá díjọ́ kan ní pòfẹ́sọ̀ ní èmi ò sáà nígbàgbọ́ nínú pé kínní ṣé òǹdè yìí ló wá fa kí ọmọ ìmọ̀kú látijọ́ yìí ní superstition lélẹ̀ jáde. Ó ẹ bá mú bíléèdì.
Ó bá já.
Ọba mú bíléèdì, ọkàn gé kínní òǹdè yẹn ìgbàdí lọ́ba gé wẹ́lẹ́wẹ́lẹ́. Ó lọ́mọ máa lọ sí rẹ̀ jáde. Ọmọ lójú ń tèmi náà láti jọ́ yìí. Ojú ń tì mí, mo ti fẹ́ bọ̀, bẹ́ẹ̀ ṣe bá mi gé yẹn dáa.
Mo ti fẹ́ bọ̀.
Lọ́ba lọ gbá bọ́ọ̀lù, òkú ọmọ yẹn náà rù wálé.
Wow, agbára Yorùbá.
Òkú Ọmọ yẹn òun ni wọ́n rù padà wálé.
ọmọ yẹn.
Ní wọ́n bá sọ fún bàbá pòfẹ́sọ̀ wípé ọmọ yẹn ti kú o. Lọ́ba ní o kíní ta jáde ẹ̀ yẹn kò bá mọ́ o, tó ti gé wẹ́lẹ́wẹ́lẹ́ wọn lọ dáná sun. Àwọn tí wọ́n ń lò sàgbáragbára wà. Ẹnìkan bẹ nìbàdàn gbà kan, òun ló yẹ kó jọba kí ọba Sànkẹ́ tó jẹ. Ilé kan náà agboolé wa ló wà. Bàbá yẹn wá ní aṣọ gbẹ́kúdè. Wọ́n ní tí bàbá yẹn bá ti sùn, ẹ wò tọ́bẹ̀ kú, aṣọ yẹn, ẹ wò, sọ́rí, aṣọ pupa kékeré kan báyẹn, ẹ wò, wọ́n ní tí wọ́n bá ti lè daṣọ yẹn bo bàbá yẹn, wọ́n ní yóò jí padà.
Kò ní kúnjọ yẹn mọ́.
Kò ní kú mọ́ ni, ó tún lè lóṣù 3 tí sickness kan bá tún kọlù tọ́bẹ̀ tí wọ́n bá ti bàbá olóyè, bàbá olóyè, tẹ́ bá rẹ́ ń jọmọ Ìbàdàn jọmọ òde ajé, ẹ pẹ́ mo parọ́ kan fún yín, wọ́n sọ pé Ẹ béèrè pé wọ́n sọ pé nìkan bẹ́ẹ̀ bá dàgbà kan tó bá kú, wọ́n máa ń da sọ́ọ̀bù.
Ká béèrè.
Ọmọ ẹ̀ wá lọ gbẹ̀sìn, Pásítọ̀ Ọlájídé lọ́ba lọ di pásítọ̀.
Bí kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọba ní kí ni jẹ́ bẹ́ẹ̀. Bí ọba tó ṣe kú jọ kan báyìí, bàbá dẹ̀ ti wọ 80. Bí ọba ṣe tó kú báyìí, làwọn ìbá tún pẹ́ gbà sọ bàbá wọn ká lọ dáàbò. Ìyẹn bá ní kí ni jẹ́ bẹ́ẹ̀, bàbá ti dàgbà, ẹjẹ́ bàbá máa bá tiẹ̀ lọ. Ọjọ́ wo lẹ fẹ́ ṣe lè dá àwọn àlọ́ daṣọ bò bàbá? Bí wọn ò ṣe daṣọ bò bàbá níjọ́ ẹ̀mí á túfọ̀ bàbá o, ó kú pé.
Bàbá lọ bẹ́ẹ̀.
Bàbá lọ bẹ́ẹ̀. Ẹni ọba wá kàn, ọba Sànkẹ́, bí yẹn ṣe gbọ́ nù pé wọn ò daṣọ bò mọ́, àwọn àṣà tí ń gbọ́ pé wọ́n máa ń daṣọ bò béèdì wá di ọmọ náà ni pé kọ́ máa lè ọkọ́ lọ ṣe bẹ́ẹ̀ o, pé wọ́n máa lè gbóyè dágbólé wa ń gbà yẹn o. Èmi wá wà skul, ọmọ skul wa kan ọwájú ọmọ tí ọba yẹn ló wá sọ fún mi pé bàbá olóyè àgbolé yín kí n sọ pé tọ́ba kún ọmọ ń daṣọ bò, tọ́ba kún ọmọ ń daṣọ bò, wípé ikú tó wá kú láàsì yẹn, wípé wọ́n sọ pé ọmọ rẹ̀ kan tó ti di pásítọ̀ Náà jẹ́ wọ́n daṣọ bò.
Ní ìjọba daṣọ bò ó.
Mo ní bó ṣe rí nù ń bò wọ́n ti gbọ́, ó lóun náà gbọ́ náà ni. Sẹ́yìn nígbà tí ẹ̀kọ́sẹ̀ méjì wọ́n kéde bàbá ọmọ tí mò ń sọ ló di ọba Sànkẹ́, lọ́ba lọ jọba ń tiẹ̀.
Bá jẹ́ Olúbàdàn.
Torí pé ẹni tí wọ́n ń daṣọ bò yẹn tó ń ti kú, ẹni ọba dẹ́ kàn bó ṣe jọba Bẹ́ẹ̀.
Bó ṣe jọba nìyẹn. Tó ilẹ̀ Yorùbá ò ní dàrú.
Àmín. Sẹ́ni pé oògùn wà?
Ó wà, ó wà, ògùn.
Oògùn bẹ, ewé bẹ, oògùn wà, Yorùbá ní oògùn, oògùn lọ ni àbí.
Àwọn arígbé láìpẹ́ náà ni ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí ó lágbára púpọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.